Àwa Yorùbá náà là ń dìtẹ̀ ara wa. Bá a bá wádìí ẹ̀ fínífíní, a rí pé àwọn Yorùbá náà máa tọpasẹ̀ rẹ̀ tán fi mú un. Àwọn ọba láyé wa, ìjẹkújẹ ò jẹ́ kán lè sòótọ́ ọ̀rọ̀. Ìjẹkújẹ ti pọ̀ jù. Owó ẹ̀yìn, ká máa gbowó ẹ̀yìn, ká dẹ̀ mọ ntí ọ̀yẹ́ kan ṣe, wọ́n ti tọwọ́ bọ̀, wọ́n lè sòótọ́ ọ̀rọ̀. Àwọn ọba láyé wa ò lè sòótọ́ ọ̀rọ̀ torí wípé Yorùbá àtilẹ̀ lọ̀tẹ̀ ti wà. Tá a bá ti rẹ́ nìkan tó ń síwájú báyìí, tá a bá ti pa tàbí ká dìtẹ̀ mọ́ kọ́mọ́jẹ́ èèyàn mọ́, àní padà lẹ́yìn ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Kọ́lọ́run ọba kó ràn wá lọ́wọ́.
Ọ̀rọ̀ lórí Sunday Igboho, kí wọ́n fi Sunday Igboho sílẹ̀, torí Sunday Igboho ò sínú ẹni tó ń dàlúrú, kò sínú ẹni tó ń dàlúrú. Tí wọ́n bá fẹ́ mọ àwọn tó ń dàlúrú, àwọn Fúlàní darandaran, ṣebí gbogbo wọn wà nínú igbó, ká lọ kó wọn. Àwọn kan láti gbọ́ lẹ́nujọ́ mẹ́ta wípé wọ́n tún pa àwọn ènìyàn. Sáwọn yìí ò ṣe é mú ni, débi wípé ẹni tí ò dáná, tí ò pànìyàn ni wọ́n wá mú. Kí ló dé? Kí ni rísì tí wọ́n fi mú ẹ́? Káwọn ọba aláyé dìde o, gbogbo ṣọ̀kan Yorùbá, kí wọ́n dìde, kí wọ́n dìde o, ká má jẹ́ kí ìyà ìjẹ wá gbé, torí tí ìyà bá jẹ Sunday, ìyà jẹ gbogbo, ìyà jẹ gbogbo ọmọ Oòduà pátápátá. Kí wọ́n dìde o, kí wọ́n dìde fúnra lọ́wọ́ wa, kọ́lọ́ náà dẹ̀ tì wá lẹ́yìn, ká fi Sunday Igboho sílẹ̀ o, torí kò tẹ̀ wọ́n lọ́mọ pa.
Ẹ̀dùn ọkàn ńlá ló jẹ́ fún wa nígbà tá a tún gbọ́ mọ́júmọ́ pé wọ́n ti máa láyé wa. Àwa dẹ̀ ti ń sọ tẹ́lẹ̀ mọ́, àwọn ọmọ Yorùbá wọn ń gbèjà wọn. Awólọ́wọ̀ tí ó bá gbèjà wa ń jọ sí wọn jí ó débẹ̀. Ọbásanjọ́, Abíọ́lá náà yẹn náà tún gbórí wọlé. Kó tó di pé ó débẹ̀ kan àti ń jẹ gàrí, gbogbo nǹkan ti lẹ́sì, wọ́n ní wọ́n fẹ́ wọ́n ló ṣe bákan. Ọmọ Yorùbá, Ìgbòho tó tún dúró pé tó bá fẹ́ dojúrú kẹ́nìbọ̀dì pín gàrí yà, òun náà tún dẹmọ dẹmọ tó tún mú yẹn. Á dẹ̀ ti mọ̀ wá wọn, àwa náà ò kéré, 40 something nù ayé, ó ti pẹ́ gan, ẹ mọ̀ ní. But fún gbogbo àwọn lọ́balọ́ba, lóyè lóyè, Ààrẹ Ọ̀nà Gani Adams, gbogbo ẹ̀yin ọ̀gá wa, gbogbo ọmọ Yorùbá náà, ẹ mọ̀ ni. Ẹ jẹ́ káwa náà jẹ́ kíjọba mọ̀ pé ìjọba kọ́ náà kọ́ ni gbogbo ẹ̀wù wa náà ní gọ́fìmẹ̀ntì kọ́ ṣàánú wa lórí ọ̀rọ̀ ọmọ Ìgbòho Sunday yẹn. Òun náà ló ń ṣe pówó kan ló ń wá, òun náà kàn ń fẹ́ mi ẹlẹ́nà ni pé kí gbogbo ẹ̀ má lọ bàjẹ́ tán.
Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó yẹ káwa ọmọ Yorùbá ká pawọ́pọ̀, ká fi ìmọ̀ ṣọ̀kan, torí pé àdárí ọmọ ejò ló ń fìyà jẹ ọmọ ejò. Ṣùgbọ́n tí gbogbo wa bá pawọ́pọ̀, tá bá jẹ́ ẹyọ kan ṣo, tí òṣìṣọ́ wọ̀ tó bá parapọ̀, kò sí ẹ̀dá tó lè kàn bọ́. Tó bá jẹ́ òun nìkan, á ṣe kan. Ṣẹ́rí ti Sunday Igboho, ọmọ alálùbáríkà ni. Ikú kan ò lè pa o, ikú ò ń pa ọ̀tá lójú ìran, ikú ò ní pa. Gbogbo ọ̀nà àtọbaláyé o àti Gani Adams o, bóun ọ̀kan lọ́wọ́ sí, bóun ọ̀kan má lọ́wọ́ sí, tí Elédùà bá ti wà lẹ́yìn ẹ̀, kò sẹ́dá kan tó máa rí tiẹ̀ ṣe lágbára Ọlọ́run, lágbára àwọn bàbá mi tó tẹ ilẹ̀ Yorùbá dó, lágbára Ọlọ́run, ilẹ̀ Oòduà tó tẹ̀ dó, á máa tì lẹ́yìn. Gbogbo ọ̀nà tó bá rìn sí báyìí, Ọlọ́run ọba á máa tì lẹ́yìn, torí pé ó gbọ́ Ọlọ́run gbọ́, ó fi tọ́lọ́run ṣe aṣíwájú. Kò sọ pé bóyá oògùn kan àbí àáfà kan àbí wòlíì kan wà níbì kan. Ó ní Ọlọ́run ọba nìkan ni òun gbẹ́kẹ̀lé. Ìbálògùn o, ìbálò àáfà, ìbálò ẹni babaláwo, ṣùgbọ́n tó ti lè fi tọ́lọ́run ṣíwájú, ó máa ṣeé ṣe fún lágbára Ọlọ́run. Ẹ̀dá kan ní rí tiẹ̀ gbé ṣe. Ilé ò ní tú, ọ̀nà ẹ̀ ò ní dàrú, ilé tiyín náà ò ní tú o, ọ̀dẹ̀dẹ̀ tẹ̀yìn náà tẹ̀ ń gbọ́ ta láròyé tiyín náà ò ní dàrú o, ọ̀nà yín á là o lágbára Ọlọ́run.
Ok, gẹ́gẹ́ bí ìwòye tèmi lórí Sunday Igboho tí wọ́n ní wọ́n mú, èmi á ní pé ó kù díẹ̀ káàtó, nítorí ọmọkùnrin yẹn gẹ́gẹ́ bí agbẹnusọ fún àwa Yorùbá, ó ti pọ̀ jù, pípààyàn ti pọ̀ jù, wọ́n pààyàn lé ní pààyàn lọ́la. Ó di pé wọ́n tún wá ń pa àwọn mọ̀lẹ́bí ẹ̀, àwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n ẹ̀ nílùú ẹ̀. Ó dẹ̀ dìde, ó ní rárá, pé ó ti tó lè tó ń ṣe tó, ìjọba náà ò rí nǹkan kan ṣe sí òun dẹ̀ dìde.
Ṣé Sunday Igboho ló yẹ kó máa lé kiri ni àbáwọn tó ń pààyàn kiri? Ó kù díẹ̀ káàtó. Gẹ́gẹ́ bí ìwòye tèmi, èmi á rọ̀ jọba wípé Sunday Igboho kí wọ́n filẹ̀ o. Àwọn ọmọ Yorùbá, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi jẹ́ alátìlẹyìn Sunday Igboho. Èmi á dẹ̀ rọ̀ jọba lẹ́ẹ̀kan sí wípé kán fi Sunday Igboho lẹ̀. Èmi á rọ̀ gbọmọ Yorùbá wípé ká má dákẹ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho, wípé ká dìde sí i. Then àwọn ọba aládé wa, èmi ò mọ̀dí tó jẹ́ káwọn ọba aládé dákẹ́ o. Ó yẹ kí wọ́n ti sọ̀rọ̀ ju báyìí lọ. Òmìnira tá a fẹ́ gbà yìí, gbogbo wa náà ló máa jàǹfààní ẹ̀. Ó rú mi lójú gbà míì tí n bá rò wípé àwọn ẹni tó tẹ̀ yẹ ká gbọ́ kọ́ máa sọ̀rọ̀, kí wọ́n jẹ́ alátìlẹyìn fún Sunday Igboho, wọ́n ò sọ̀rọ̀. Ṣùgbọ́n èmi nígbàgbọ́ pé Ọlọ́run jẹ́ alátìlẹyìn fún olódodo. So ìgbàgbọ́ mi ni wípé Sunday Igboho ó máa bọ́nú wàhálà tó wà yìí.
Ẹ jọ, tá a fẹ́ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì kan gbé Sunday Igboho lẹ̀. Why? Kí ló ṣe? Kí ló ṣe fún wọn tán fi lọ gbé? Kí ló ṣe fún wọn? Why tán ṣe báyìí? Wọ́n fẹ́ bàlùjẹ́ nìyẹn tó ń jà fún right ẹ̀ ló lọ gbé. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ni pẹ́ẹ́tẹ̀? Kí ló ní Buhari àtàwọn Tinubu, kí náà ń ṣe? Kí ni ìtumọ̀ tán ń ṣe yìí? Kò wá okay now. Sunday Igboho tó ń jà fún right wa, Sunday Igboho is okay for himself. Ó ti wà okay, ó ti lówó lọ́n ti bless ẹ̀. Àwa ló ń jà fún náà, ẹ̀ tún lọ ń gbé. Kí lẹ́ ń gbé fún? Tó pààyàn ní àbò ń gbé àbò ń yìnbọn, kò pààyàn, ó lọ mú Fúlàní tó pààyàn kiri. Ó lóní tó ṣe ń gán náà, wọn ò rí yẹn ṣe. Gbogbo gọ́ọ̀mẹ̀ntì sábà ń bẹ̀, wọn lè lọ sí gan lọ kó àwọn Fúlàní yẹn, ó lọ bẹ̀, ó lọ kó àwọn Fúlàní, lọ arrest gbogbo wọn. Ìtí yóò rí mọ́ mú gbogbo wọn lẹ̀. Ẹ̀ tún lọ gbé, kí náà gbé fún? Bí mo ṣe gbọ́ láàárọ̀ ìgàn, I'm sorry pé àákọ̀ wáyé lè mú bọ̀bọ̀ yìí. Kí ni gọ́ọ̀mẹ̀ntì bá fò? Ẹ jọ̀ọ́, ẹ dákun, kán tí wọ́n lè fi bọ̀bọ̀ yẹn lọ tó máa fẹ́ wà láàlú yìí. Tó bá kí ìlú máa wà òkè, kán filẹ̀, tó máa fẹ́ kó wà òkè, kán má filẹ̀.
Mo gbọ́ láàárọ̀ pé wọ́n mú olórí Yorùbá agitator Adéyẹmọ Sunday Igboho. In fact, ọ̀rọ̀ yẹn ó jẹ́ ẹ̀dùn ọkàn fún àwa tó jà wá ọmọ Yorùbá. Àwọn bí nǹkan ṣe ń lọ yìí, tá a bá dákẹ́, nǹkan á bàjẹ́ kọjá bẹ́ẹ̀. Irú nǹkan báyìí ti ń sọ, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, tó yẹ pé tí àwa ọmọ Yorùbá tá a ṣe anything bẹ̀tẹ́lẹ̀ tí federal government, ìgbésẹ̀ tí federal government wá gbé nsìn, ó máa bu wọ́n lọ́wọ́. I myself personally, I don't support it. Mo lè nígbàgbọ́ pé the entire Yorùbá people, àwọn tó máa tó máa tó àwọn tó rí àwọn gẹ́gẹ́ bí ọmọ Odùduwà, mo nígbàgbọ́ pé àwọn náà ò ní support ẹ̀. Then àwọn lọ́balọ́ba wa, àwọn tó jẹ́ lọ́balọ́ba, particularly the Aláàfin of Ọ̀yọ́ and the Ọọ̀ni of Ifẹ̀ and àti ọba of Benin, wọ́n láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Tí wọ́n bá fi ìyà jẹ Sunday Igboho, gbogbo Yorùbá ni wọ́n fi ìyà jẹ. Because mi mọ nǹkan tí màá yẹn kò pààyàn, kò fàdíyà, ó ń jà fún ẹ̀tọ́ ẹni. Wọ́n lọ pa wọ́n, lọ ka wọ́n lọ òkè ògùn, wọ́n lọ káwọn èèyàn mọ́, wọ́n pa wọ́n pẹ̀lú ẹ̀ náà. Kò pa wọ́n, ó lé wọn kúrò níbi tí wọ́n wà ní pé kó stop gbogbo rubbish tí wọ́n ṣe. Ìgbésẹ̀ tó gbé yẹn, federal government ló yẹ kó gbé ìgbésẹ̀ yẹn, kì í ṣe Sunday Igboho ló yẹ kó gbé irú ìgbésẹ̀ tó gbé yẹn. Now wọ́n lọ arrest ẹ̀. Kọ́sí mo kàn fẹ́ sọ ni pé tí wọ́n bá release ẹ̀, èmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ Oòduà, tí wọ́n bá release ẹ̀, tí wọ́n bá release ẹ̀ unconditionally, bọ́sì kò pààyàn, ibi tí wọ́n bá ọ̀rọ̀ lọ yìí, ó máa lẹ́yìn ẹ̀yìn ò dẹ̀ ní dáa. Bóyá ilé ìlú olúkálùkù fún máa bá tiẹ̀ lọ, olúkálùkù máa, enough is enough. Yorùbá ò ṣẹrú mọ́, àwa ọmọ Yorùbá ò ṣẹrú mọ́.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kán ṣàánú wa, kán ṣàánú wa, káwọn olóyè, àwọn ìjọba ìkan láàánú wa, Ọlọ́run náà láàánú wọn, kán ṣàánú wa, kán bá help Sunday Igboho, kán ṣàánú wa, kán má pa á.
Ẹ kò lè sí nǹkan kan lágbára Ọlọ́run, wọ́n máa filẹ̀ náà ni. Èyí tí time Gani Adams ṣe, bí bó ṣe bí gbogbo ẹ ṣe tó ṣe dá, wọ́n ti mú wọ́n ṣe kínní òun kan ló ẹ kó ní kóun náà ní sùúrù, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí lágbára Ọlọ́run.
The only thing tèmi kọ́ mọ̀ ń pa ẹ̀, mo máa ń rí àwọn nǹkan díẹ̀díẹ̀ náà lórí àwọn Facebook, bó ṣe lọ rubbish ilé ẹ̀, mo rí nǹkan tèmi fi pé àwọn Yorùbá, àwọn náà làwa náà ni àdá Yorùbá ò dáa according to Bíbélì gan sef. Bíbélì sọ pé ìgbà tóun dá ènìyàn tán, ó nínú òun bàjẹ́. Àwa Yorùbá fúnra wa gan àdá, a fẹ́ progress fúnra wa. Tèmi ṣe feel ó ní sọ pé Nǹkan tó ṣe yẹn, at least tẹ́mi ṣe wo, tẹ́mi ṣe imagine yẹn, nǹkan tó ṣe yẹn, mo sọ pé láti ọ̀dọ̀ gbẹ̀gbẹ̀ àwọn bóyá president àti federal ló ti wá within this Lagos State náà ni, àwọn ara wa náà ni. Wọ́n yẹ gbọ́ anything ológbò ní nílé ẹ̀ pé kó pa. So nǹkan tẹ́mi kọ́, nǹkan tó ń jà fún ẹ̀tọ́ ìlú ló ń jà fún. Kò dẹ̀ tí mo dẹ̀ tí rí pé ó pààyàn àbí ó ṣe kankan tó yẹ pé strong thing bí murder case.
So ipa tí Sunday Igboho ń kó lórí orílẹ̀-èdè Yorùbá, ó ń gbìyànjú, ó ń jà fún ẹ̀tọ́ gbọmọ ìlú. Kò yẹ kí ó rí bẹ́ẹ̀ kí wọ́n á lajúlẹ̀ kí nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ láwọn ọba tó wà ní ilẹ̀ Yorùbá. A ti rí akitiyan tí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams tí wọ́n kó. So, àwọn ọba Ọ̀yọ́, Ọba Lámídì, àwọn náà gbìyànjú. Àmọ́ a tún fẹ́ ìyànjú lọ́dọ̀ àwọn ọba wa. Kò yẹ kán jẹ́ kí ìyà jọmọ wa gbé, kò yẹ kán jẹ́ kí ìyà jọmọ wa gbé. At least kán tiẹ̀ rálì irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó yẹ káwọn ọba ti ṣègbésẹ̀ kó tó jáde síta. Nísìnyí báyìí, bí ìgbà tẹ́ pé à ń tara lọ́pọ̀ ni.
Náà tó bá gbede, gbogbo ọmọ Oòduà gbọ́dọ̀ dìde láti jà pé ọmọ wa, ẹni tí ò fẹ́ kíyà jẹ àwọn ọmọ Yorùbá, pé kó dìde. Pàápàá jùlọ Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ fòdọ́wọ́, gbogbo wọn gbọ́dọ̀ dìde. Gani Adams àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọn gbọ́dọ̀ dìde láti rí i pé ìyà yóò gbọ́dọ̀ jẹ Sunday Igboho. Tiẹ̀ gbogbo àwọn ọba láyé pátápátá, látòrí yes, Aláàfin Ọ̀yọ́ àti ọba Ẹnìtàn Ilé-Ifẹ̀, gbogbo wọn gbọ́dọ̀ dìde pátápátá pé kó fìmọ̀ ṣọ̀kan kó lè release Sunday Igboho.